To you. Oh yeah, I am dey sing for Nasri. To you. Ah, na just showing dey speak o. Birthday to you, Nasri.
Happy birthday
to you. How old are you now? Papa, papa, papa. Are you now? How old are you now, Nasri?
How old are you now?
Say 2 years.
Yeah.
I am 2 years old. I am 2 years old. I am 2 years old today. I am 2 years old. Hip hip hip, hooray! Hip hip hip, hooray!
Oya, blow.
Oh yeah, blow it.
Oya, blow it.
Oh yeah, off, oh yeah, off it, off it, off the light.
Oya, blow.
Ariel.
Oh.
Okay, dann kann die Papa das machen.
Okay.
Hooray.
Bravo.
Bravo, Nasri.
Eléyìí.
I pray you blow that side of the
Tàbí ti blow ní èrò tó máa pọ̀ jù ń bẹ̀ yẹn kò ní lè dúró. Ah. Àwọn ọmọdé ni tó máa ti di. Ṣọ́ọ̀bù ẹ̀ yóò wá tóbi jù báyìí.
One cow.
No, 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 Malik.
Oya, and the spelling of what?
N.
Abi, ister misin?
Nasri la fẹ́ spell o.
Okay.
You want to spell Nasri?
Bunu yemek istersen eve mi götürmek istersin?
N A S R I.
N
Good boy.
Uh-uh.
We wan show ourselves for video. Good boy. Let him do. Let her do it.
Danke. Tamam, bir saniye. Pastan yemiyoruz paşam ya. Bunun için şey var.
The cake fine, sha.
E fine. Make e come sweet na.
Yeah.
Die Vater möchte nach Hause. Ich, du kannst weitermachen.
Okay. So make you cut the one wey you want find.
Okay. No, you can cut for you.
Just a little.
Ìwọ, o fẹ́ bójú mi jẹ́. Tó yẹ kó gé cake, kó fẹ́ náà pa, kó fẹ́ náà wọn tá ẹ̀ pa. Ẹ́ yeah, 2 years.
2 years. 2 years.
Tá bá lọ party báyìí, owó mi ló máa wà látàárọ̀ tí ilẹ̀ máa
Eh. Ṣúlẹ̀, ó ń tijú ni.
Tá bá wá délé, a máa wá ṣeré pa.
Ah.
Má lọ sí báyìí níjọ́ Saturday o, wọ́n á nu ẹbí.
Ó ń tijú. Tschüss, danke. Danke. Òun náà ti bá mú yẹn. Danke schön. Tschüss. Who wan eat this one?
You know.
No be me.
You wan kill am now?
Ah ah. Okay, if you say make I carry go house now, na you go turn. No be say I go eat this one. For ah ah, you wan kill me for this place.
Yeah, let's snap together.
I don finish.
Ó ṣe ń fídíò yẹn lè máa snap o.
Eh, mo mọ̀.
Yeah, come.